Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Kasmon Media pátápátá. Ohun tí mo torí ẹ̀ wálé ní ó ní ọ̀rọ̀ kan tí ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára láàrin ilẹ̀ wa Nàìjíríà àti orílẹ̀-èdè South Africa. Ṣé ẹ mọ̀ wípé kì í ṣèní kì í ṣàná ni nǹkan ti máa ń da Nàìjíríà àti South Africa papọ̀? Nígbà kan, a gbọ́ nípa ẹ̀sùn egbòogi olóró kan tí àwọn ọmọ South Africa fi kan ilẹ̀ Nàìjíríà wípé ilẹ̀ Nàìjíríà ó gbé egbòogi olóró wọ South Africa. Nígbà tí wọ́n padà ṣe ìwádìí ọ̀rọ̀ náà lọ, tí wọ́n ṣe ìwádìí ọ̀rọ̀ náà bọ̀, wọ́n rí wípé ilẹ̀ wa Nàìjíríà, àwọn kọ́ ni wọ́n hu ìwà àbàjẹ́ náà bí kò ṣe àwọn ọmọ bíbí ilẹ̀ South Africa gangan fúnra lára wọn. Ọ̀rọ̀ yìí ti wá di wípé tí ó bá ti di pé àwọn ìwà àbàjẹ́ kan fẹ́ bẹ̀rẹ̀ ní South Africa, yóò mọ ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ South Africa, wọ́n sì máa jẹ́ kí agbo ìbàjẹ́ náà kó ṣẹ́ lé àwọn ọmọ Nàìjíríà lórí. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ ọ̀hún ó gba bòmíì yọ torí wípé bíi pé èèyàn fọwọ́ kékeré gba ńlá ni. Ìṣẹ̀lẹ̀ kan tó tún ṣẹlẹ̀ nígbà kan òun ni níbi tí àwọn ọmọ South Africa tí wọ́n ti ń ba dúkìá àti nǹkan ìní gbogbo àwọn ọmọ Nàìjíríà jẹ́, pàápàá jùlọ àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ ẹ̀yà Ìgbò, tó jẹ́ wípé wọ́n ní ìpín ìdókòwò tàbí wọ́n ń ṣòwò ní ilẹ̀ South Africa. Wọ́n bà gbogbo nǹkan ìní wọn jẹ́, tó sì jẹ́ wípé ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún orílẹ̀-èdè wa Nàìjíríà gidigidi. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, lọ́tẹ̀ yìí, ọ̀nà àrà ló, ọ̀nà ọ̀tọ̀ ló tún gbà yọ, nítorí wípé àwọn South Africa wọ́n fọwọ́ ńlá gbà kékeré, wọ́n fọwọ́ kékeré gbà ńlá lọ́tẹ̀ yìí ni. Kí ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀? Ọ̀rọ̀ ilé-iṣẹ́ ìgbòkègbodò ọkọ̀ Bolt, ilé-iṣẹ́ ọkọ̀ Bolt, òun ni mo ti fàwòrán ẹ̀ sójú fọ́nrán tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Ọkọ̀ yìí dà gẹ́gẹ́ bí Uber ni. Gbogbo àwọn tó bá ń gbé nípínlẹ̀ Èkó dáadáa àti àgbègbè rẹ̀, wọ́n ó ti mọ̀ nípa ọkọ̀ tí mo fi sí ojú fọ́nrán yìí. Bẹ́ẹ̀ bá sì jẹ́ èèyàn kan tí máa ń lo ojú òpó ayélujára dáadáa, YouTube àti Facebook, ẹ ti rí ìpolówó àwọn ilé-iṣẹ́ ọkọ̀ yìí, Bolt, lójú òpó yín. Bolt jẹ́ ilé-iṣẹ́ ọkọ̀ tí ń máa ń ran àwọn ẹni tó fẹ́ rìnrìn àjò àtẹni tó fẹ́ fi ọkọ̀ ṣòwò láti ṣe ìbápàdé ara wọn nípa lílo ẹ̀rọ ayélujára, nípa pípàdé ara ẹni lórí afẹ́fẹ́. Ẹni tó bá fẹ́ lọ síbì kan yóò order Bolt ni, bí wọ́n ṣe ń order Uber. Tó bá ní, "À, mo fẹ́ lọ síbì kan o," tó bá ti wo lọ sí orí app wọn, tó ti tẹbi tó ń lọ sí, tó sì ti wo ẹni tó awakọ̀ tó súnmọ́ ọ jùlọ tàbí tí ó ráàyè láti lọ síbi tó ń lọ, ó bá dúnàdúrà, "Ibi tí mò ń lọ rèé o, wá bá mi níbi báyìí báyìí, wá gbé mi." Iṣẹ́ tí wọ́n ń fi Bolt ṣe nìyí fún àǹfààní àwọn tí kò mọ̀ nípa rẹ̀. Kí ni nǹkan tó wá dájà álẹ̀ láàrin South Africa àti Bolt? Ó ní ìwà àbàjẹ́ kan tí àwọn ọmọ South Africa gùn lé lórí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, níbi tí wọ́n ti ń order Bolt láti South Africa, wọ́n á mú Nàìjíríà location. Ẹni tó wà ní South Africa ó lè sọ fún Bolt kan ní Nàìjíríà ń bí wípé, "Wá pàdé mi ní Ìkẹjà, wá pàdé mi ní Ìkẹjà, mo fẹ́ dé Òṣòdì." Bóyá Orílẹ̀, Mile 2 tàbí Ìkòròdú ni Bolt ọ̀hún ti wá ń bọ̀ o, kò kan ẹni tó order rẹ̀, ńgbò jẹ́ wípé owó rẹ̀ ni ó san. Ìwà àbàjẹ́ tó gùn lé ni wípé ọmọ South Africa ọ̀hún ó wà níbì kan ní South Africa, ó wá order Bolt. Ọlọ́kọ̀ yìí ti wakọ̀ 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 fún ogunlọ́gọ̀ wákàtí. Ńgbà tó débi tí ó ti fẹ́ pàdé oníbàárà rẹ̀, oníbàárà cancel trip pòun ò lọ mọ́, láì mọ̀ wípé oníbàárà tó sọ pé kó wá pàdé òun kì í ṣe ọmọ Nàìjíríà rárá, South Africa ló wà tó ti ń mú un ṣeré. Ó wá waste epo láti ibi tí ó ti wá Títí dé destination tí wọ́n ti ní káwọn méjèèjì ó pàdé. Ìwà yìí jẹ́ nǹkan tó bani nínú jẹ́ gidi, nítorí wípé tá a bá wo condition tí Nàìjíríà wà lọ́wọ́lọ́wọ́ yìí, à ń jìyà epo gidi. Oníkálukú wa la mọye tá à ń repo ládùúgbò wa. Èèyàn wá wá hustle tó fi ogún ẹgbẹ̀lẹ́gbẹ̀rún náírà tó fi ra epo sínú mọ́tò rẹ̀, kéèyàn kan wá wà níbi títí ń gbádùn lábẹ́ AC tí economy Nàìjíríà, economy orílẹ̀-èdè tiẹ̀ tí ò ní lára, tí wàá ń fi epo ẹni tí economy orílẹ̀-èdè tiẹ̀ ní lára tí fi ń ṣòfò. Ó tún wá ṣetán, kò fi mọ ní yàrá rẹ̀, fúnra lára rẹ̀ náà ló post bó ṣe order Bolt ọ̀hún àti bó ṣe cancel rẹ̀. Fúnra rẹ̀ náà ló post ẹ̀ sórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò tí gbogbo èèyàn ń pè ní Twitter. Ó wá hùwà bàjẹ́ ìtàn, ó tún wá upload rẹ̀ sórí Twitter. Ó wá tweet síbẹ̀ wípé báyìí ni òun ṣe order Uber, òun ṣe order Bolt láì ṣe pé òun wà níbẹ̀, tóun sì cancel rẹ̀. Ọ̀rọ̀ yìí ló bí àwọn olólùfẹ́ Nàìjíríà àti gbogbo àwọn tó ń gbé Nàìjíríà, àwọn ọmọ Yorùbá, ọmọ Haúsá, ọmọ Yíbò àti gbogbo ọ̀dọ́. Ọ̀rọ̀ yìí ló bí wọn nínú lápapọ̀ tí wọ́n fi wá sọ wípé orílẹ̀-èdè South Africa àti gbogbo àwọn tí ń gbé bẹ̀, wọ́n ti ń ṣe tipẹ́, ṣùgbọ́n èyí tán ṣe yìí, àwọn ò ní gbà. Ó wá di wípé láti Nàìjíríà ń bí, àwọn ọmọ Nàìjíríà náà wá ń order Bolt ní orílẹ̀-èdè South Africa lọ́hùn. Ṣé iléeṣẹ́ Bolt wọ́n sì ń ṣiṣẹ́ ní Nàìjíríà, wọ́n tún ń ṣiṣẹ́ ní South Africa, wọ́n ń ṣiṣẹ́ láwọn orílẹ̀-èdè míì náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n wá sọ wípé àwọn ọmọ Nàìjíríà náà wá pinnu pé bá a bá láàṣọ ògùn kà mọ́, ẹni tí ó jẹ́ kò ní ṣàì béèrè. Kì í ṣe pé Nàìjíríà náà ò lè hùwà bàbàjẹ́ yìí, kì í ṣe pé ó ti sú àwọn ọ̀dọ́ wa láti máa ṣe cyber crime, cyber bullying, cyber war, gbogbo àwọn ìwà àbàjẹ́ tó kún orí ayélujára. Kì í ṣe pé ó sú àwọn ọmọ Nàìjíríà náà, kì í ṣe pé ó sú àwọn ọ̀dọ́ Nàìjíríà náà, kì í ṣe pé wọ́n lè dá ṣe, ṣùgbọ́n wọ́n kàn wò wípé ó ti tó kí orílẹ̀-èdè yìí náà ó gòkè àgbà, kí gbogbo ayé sì mọ̀ wá sí nǹkan tó dáa. Ó ní wọ́n ṣe jáwọ́ lápọ̀n tí ò yọ, tí wọ́n lọ gbómi lákaná. Tẹ́ ẹ bá wòye wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ariwo àwọn ọmọ yahoo yahoo ẹ, wọ́n gbá mi lórí ayélujára o, wọ́n ṣe kinní kan kinní kan o, ẹ rí pó rọlẹ̀ díẹ̀. Àti wípé látìgbà tí wọ́n ti mú àwọn àgbààgbà nínú ìwà fífi ọ̀nà èrú gba nǹkan tí ò tọ́ fúnni nípasẹ̀ lílo ojú òpó ayélujára, láti ìgbà tí wọ́n ti mú àwọn àgbààgbà nínú wọn, kò sí kankan nínú wọn tó tún padà dìde mọ́. Ṣe mọ̀ wípé tá a bá ń sọ̀rọ̀ nípa cyber crime and cyber fraud, ṣe mọ̀ pé industry kan ni lọ́tọ̀ nínú music industry? Bólórin kan bá ṣe ń wálẹ̀, lolórin kan ó mọ̀ dìde sí i lọ́dọọdún. Bẹ́ẹ̀ náà ló ṣe rí ní cyber industry náà, àbí kí n sọ pé cyber crime industry. Láyé ìgbà kan nílẹ̀ wa Nàìjíríà, àwọn kan bí wọ́n bá ṣe ń bí àwọn kan ṣe ń jáde tí wọ́n ń lókìkí nínú cyber crime ládùúgbò kan, ní ìlú kan àti ní ìletò kọ̀ọ̀kan, àwọn míì náà tún ń jáde tí gbogbo ayé tún ń pariwo wọn pé à lágbájá ló gbóná nínú ká wọ́ owó láti báǹkì kan sí báǹkì kan, tàmẹ̀dò kan ló gbóná nínú ká gbé ká tọ́ bọ òṣùwọ̀n àpò ìjọba, ká wọ́ owó jáde. Ṣùgbọ́n ní ayé òde òní, níbi tí Nàìjíríà lajú dé yìí, tẹ́ ẹ bá rí i wípé látìgbà tí wọ́n ti mú Hushpuppi, kò sí àwọn alágbára kankan tó tún jáde tó lágbára tó àwọn èèyàn wọ̀nyí mọ́. Látìgbà tó ti mú Hushpuppi àtàwọn èèyàn wọn, àwọn ẹ̀mẹ̀wá rẹ̀ nínú ká hùwà ìbàjẹ́, ká lo ojú òpó ayélujára láti gba owó lọ́wọ́ èèyàn kan, ká sorun wájú mọ́ tìpàkọ́. Látìgbà tó ti mú Hushpuppi, kò sí èèyàn kankan tó tún lágbára tó rú wọn mọ́. Ó túmọ̀ sí wípé Nàìjíríà ti ń jáwọ́ lápọ̀n tí ò yọ̀. Kì í sì ṣe wípé a mọ̀ nípa rẹ̀ mọ́, kì í ṣe pé a láwọn ọ̀jọ̀gbọ́n tó mọ̀ nípa rẹ̀ mọ́, ṣùgbọ́n Nàìjíríà ń jáwọ́. Bóyá orílẹ̀-èdè South Africa ò tiẹ̀ mọ̀ wípé Nàìjíríà ló ní wípé Kéèyàn má kọ́ṣẹ́ ológun kó sì mọ jagun bí akíkanjú. Ẹni tí ò kọ́ṣẹ́ ológun, tí ò dé àmì rí, tí ò tírèènì ní lábẹ́ àwọn ọmọ ológun, yóò sì mọ gbébọn, yóò mọ yìnbọn gẹ́gẹ́ bí ọmọ ológun tó jẹ́ pé ẹnu ó mọ yà àwọn ènìyàn. Nàìjíríà ló nìyẹn lọ́wọ́. Kéèyàn má kọ́ iṣẹ́ ìṣègùn òyìnbó kó sì mọ ṣiṣẹ́ abẹ. Ìròyìn kan gba orí ayélujára lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹni tí ò kọ́, ẹni tó jẹ́ wípé auxiliary nurse lásán ló kọ́, ọkùnrin lẹni tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Iṣẹ́ nọ́ọ̀sì abẹ́lé lásán ló kọ́. Kódà n rò bóyá ó ní ìwé ẹ̀rí ká fún èèyàn lábẹ́rẹ́. Ó sì ṣiṣẹ́ abẹ, ó sì ṣe successfully tó jẹ́ wípé nǹkan kan ò ṣẹlẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Ó dárúkọ oríṣiríṣi àwọn iṣẹ́ abẹ tó ti ṣe. Ó ní òun ti ṣe surgery fún ẹni tó ní òkúta inú. Òkúta inú náà pè ní ọlọ́nù. Kí náà tiẹ̀ ń pè kí náà lóyìnbó náà? Nurudeen, kí náà téèyàn bá lókúta nínú? Màá rántí kétò ètò parí. Ọkùnrin ọ̀hún, òun ló ṣiṣẹ́, ó ṣiṣẹ́ abẹ ọ̀hún, ó ń gbẹ̀bí nípasẹ̀ iṣẹ́ abẹ. Oríṣiríṣiríṣiríṣi àwọn iṣẹ́ abẹ bẹ́ẹ̀ lọkùnrin tá à ń wí nípa rẹ̀ yìí ló ti ṣe nípasẹ̀ wípé ó kàn kọ́ auxiliary nurse lásán. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, púpọ̀ nínú àwọn tí ò kọ́ iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tí wọ́n sì ń gbóhùnsáfẹ́fẹ́ lọ́nà tó gbà bá òfin mu. Nàìjíríà ló ní ká mọ̀ kọ́ nǹkan, ká sì mọ̀ nípa rẹ̀, ká mọ̀ ṣe akíkanjú, ká mọ̀ gbìyànjú lórí rẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe lè mọ̀ nípa iṣẹ́ ìjàmbá tó ìyún lórí afẹ́fẹ́ tẹ́ ẹ ṣe tó Nàìjíríà, ìyún ẹ̀yin ọmọ South Africa ni o. Èmi ò sọ wípé Nàìjíríà ló mọ̀ nípa cyber crime ju o, ṣùgbọ́n mò ń sọ wípé tá bá ní ká gbé Nàìjíríà àti South Africa sórí ìwọ̀n, kí ẹgbẹ́ ẹ̀sùn kọ́ nìyàn. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí arákùnrin tó họ́dà Bolt tó cancel rẹ̀ yìí, tó tweet lórí Twitter, tó send ẹ̀ sórí Twitter wípé òun order Bolt ní Nàìjíríà o, òun mú Bolt driver ṣeré o, ó drive láti destination rẹ̀ débi tó ti fẹ́ gbé òun, òun sì disappoint rẹ̀, òun cancel order yẹn, òun cancel trip yẹn. Ó wá ń rẹ́rìn-ín, ó ń ṣe yẹ̀yẹ́ níbi tépo wọ́n dé ní Nàìjíríà yìí, níbi tára ń kan gbogbo ọmọ Nàìjíríà dé yìí. Èyí ló mú kí gbogbo àwọn ọ̀dọ́ tó wà lórí social media tí wọ́n mọ̀ nípa ẹ̀rọ ayélujára tó mú kí gbogbo wọn fọ́n síta. Àwọn náà bẹ̀sùgbẹ̀gbá, wọ́n bẹ̀rẹ̀ sí ní order Uber, wọ́n order Bolt, wọ́n order oúnjẹ, gbogbo nǹkan èlò ilé làwọn ọmọ Nàìjíríà ń order ní South Africa. Wọ́n á ní kí wọ́n á gbé báwọn ní àdúgbò kan náà ní South Africa. Meanwhile, gbogbo àwọn tó ń order yẹn, Nàìjíríà ń bí náà làwọn náà wà. Àwọn náà san padà gẹ́gẹ́ bí àwọn ará South Africa ṣe ṣe fún wọn. Tá bá ti wá, tí àwọn ará South Africa bá ti gbé nǹkan tí wọ́n order yẹn, tá bá ti gbé dé destination tí ọmọ Nàìjíríà náà fill síbẹ̀, àwọn ọmọ Nàìjíríà wa náà wá mú wọn ṣeré pé a ti san fún yín gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe ṣe fún wa. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n ro kíní ọ̀hún lọ wo ná, kẹ́ ẹ bá lè gbọ́ àlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Àwọn fọ́nrán kan wà lédè Gẹ̀ẹ́sì tí mo ti ṣe àkójọpọ̀ rẹ̀ tí mo fẹ́ fi hàn yín lórí ọ̀rọ̀ yìí kó bàa lè yé yín dáadáa. Ẹ jẹ́ n kọ́kọ́ play eléyìí fún yín, ẹ jẹ́ n kọ́kọ́ fi eléyìí síta kẹ́ ẹ rí bó ṣe rí.
Yeah, you people did not ask question. Of all the countries to look for their trouble is Nigeria. Wow. Look, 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 look. A country that used to use their hand and cook their self. Yeah, have you ever heard that any country used to win Nigerians in banter? I wee chọọ country ga-eme series or wee bụ Nigeria. You just messed with the wrong set of people. Oh, you've not heard. You've not heard. There is no Nigeria that is the giant of Africa. It's Nigerians. It didn't pay occur to you. Gaa lecha country ga-achọ okwu ya wụrụ Nigeria. Ifuola. See, in Nigeria, let me tell you how we do it here. You must pay before they deliver and be praying that they deliver Your goods. Unu ndị nwere better place wey be say you can pay on delivery. Nigerians just started with you people. Nigerians don order Bolt, order everything, order ride, sotey una this thing don jam. Una no see transportation go where una wan go again. Una even get mind video una sef, do screen record, dey laugh us, dey laugh Nigerians. Yeah, egwu atụrụ unu. See, Nigerians just started. This person ordered washing machine and put an address with TV. Yeah, wait, if the delivery guy now gets there nko, and the person now say, "Oh, I didn't order anything," now carry five washing machine and go back. Nigerians just started with you people. Nigerians, you ilecha ndị ga-ekuku ya hụ Nigerians iji eke eshi onwe ha. They will finish you people. You just mess una until una beg. Nigerians no go stop. You didn't know the country wey dey find wetin they go do. Na people wey go vote. Na you go wake sleeping dog. I pity for you people. I'm crying on you people because Nigerians get you shege. Nigerians gonna show you people shegelicious.
Ìkan rèé nínú àwọn fọ́nrán tí mo ti ṣètò sílẹ̀ tí mo fẹ́ fi ṣàlàyé ọ̀rọ̀ yìí kó bàa lè yé yín dáadáa. Ṣé ẹ ti gbọ́ nǹkan tárábìnrin yìí wí? Nígbà tí àwọn ọmọ Nàìjíríà ń san ìwà àbàjẹ́ tí àwọn ọmọ South Africa wù yìí padà, wọ́n order títí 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 tí wọ́n jam traffic South Africa papọ̀ débi wípé wọ́n lóore ọ̀fẹ́ àti wọ mọ́tò láàrin ìlú láti ibìkan síbìkan. Ṣe é sì mọ̀ pé ìlú tí wọ́n létò dáadáa, wọ́n máa ń order Uber ń bẹ̀ ni, kò dàbí wọ́n máa ń order Bolt, order mọ́tò, kò dàbí Nàìjíríà tó jẹ́ wípé Agége Òṣòdì, Òṣòdì Agége, o lè ta mọ́tò kan láti ibìkan kó o máa kọ́ bí agbèrò, gbogbo ẹ̀ ló wà ń bí. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwọn gbogbo ẹ̀ létò. Ṣùgbọ́n bó ṣe létò tó ọ̀hún náà, àwọn ọmọ Nàìjíríà tọwọ́ bọ application tán ń lò nípasẹ̀ ẹ̀rọ ayélujára. Wọ́n sì order Bolt, wọ́n order Uber, wọ́n ní kí gbogbo wọn pàdé ní agboolé kan. Wọ́n wá forí gbogbo ẹ̀ sọ́ra wọn. Hold up wá mú débi wípé èyí ẹni tí ń lọ wájú ò rí ara iwájú lọ, ẹni tó fẹ́ padà sẹ́yìn náà ò rọ́nà ẹ̀yìn padà sí. Wọ́n ní bí ìyà ńlá bá gbé ní sánlẹ̀, kékeré àmọ́ gorí ẹni. Bébi bá ń pa wá ní Nàìjíríà, tépo wọ́n tí gbogbo ẹ̀ le bó ṣe lóun fẹ́ le yìí. Ǹjẹ́ ó yẹ kẹ́yìn ará South Africa náà tún wá mọ́ fi wá ṣe yẹ̀yẹ́ débi wípé ẹ wàá order Bolt, ẹ order mọ́tò, ẹ fẹ́ jáde láti ibìkan síbìkan, meanwhile ẹ sí nínú Nàìjíríà tẹ́lẹ̀ tí fẹ́ jáde yìí? Kì í sì ṣe pé ẹ order mọ́tò yìí fún èèyàn kan. Onímọ́tò wá débi tó ti fẹ́ gbé yín tán, ẹ wá cancel trip yẹn, ẹ sọ pé ẹ lọ mọ́. Ẹ̀yin nu Ọlọ́run. Wàhálà tó arákùnrin ọ̀hún ṣe tó fi ra epo, wàhálà tó ṣe tó fi wa mọ́tò débi tí tó ti wá bá yín tẹ́tí lẹ́ sọ pé ẹ fẹ́ pàdé yìí, wàhálà náà ẹ fẹ́ kó lọ lásán àbí? Ẹ wò ó, kọ́rọ̀ òun ó lè yé yín síwájú sí i, ẹ jẹ́ n tún fi fọ́nrán kan hàn yín, ẹ jẹ́ n fi fọ́nrán kan hàn yín.
God abeg. Wait oh, South Africans, what were you guys thinking? People came into a country where you know that we said we drag our president, una still wan put head. Oh, it's boat for boat you want to go, abi? No problem. Don't worry, we've started it. We start, see, we'll go boat for boat. Even me now, I'll go and download it. I'm going to make sure that I order all the whole kitchen equipment in South Africa. I will make sure, me, I'm going to order washing machine and broom, packer, turning stick, slippers. And whenever they call me and say, "Oh, madam, we've delivered it to this destination," I say, "Oh, sorry, are you guys in South Africa?" "Oh, I was in Nigeria." Guys, you guys should not be angry. I was in Nigeria. When you guys were doing that kind of thing, is it that you guys were not thinking? I mean, going to a country where you see that people are very, very angry because of the hardship that is going on in Nigeria now. So you guys now feel like, oh, you can just come into Nigeria and just cruise with us like that. We wey dey vex. South Africa, I'm sorry for you. See, by the time they're done with you guys, I'm not going to see boat again. You people are going to be trekking and be going to your house because people don't know what you started. People don't know what you started. You don't mess with Nigerians. You don't mess with us. We dey vex. We are very, very angry now. Go and ask our president.
He said he cannot come to social media again because he's going to die of heart attack. So you heard of everything that is going on in this country and you decided to come and cruise with us. I'm sorry for you. It's over. Just enjoy, enjoy. You guys should just keep enjoying. Dear South Africans, it's not like I don't love you guys. I love you guys so much. But you guys overdo. Like, you people do a lot. Like, there's some things you guys are not meant to try in the first place. You guys are not supposed to try that shit. Not even now. Everyone is very, very angry. Like, very, very angry. It's a lot of hardship in this country. Hunger, joblessness everywhere. You guys now decide to still come and prank us. Like, you guys don't know even, you guys don't really understand what it feels like to finish, okay, from the university. You wasted money on some things in school, you do this, do that, only for you to come out and there's no job. Do you know how it feels? And you see that some people decide to go into this Uber, like this Bolt stuff, just to survive, just to feed. You get, and you guys have the mind to come into Nigeria and say it's the Bolt drivers you guys are coming to attack, where people used to see their feeding from. You guys started it, so I would have said, okay, Nigerians, yeah, we went, okay, you've overdo too, because I'm so sure that you guys cannot be booking Bolt now to the working place. But you guys started it, and you know how Nigerians are. Before we stop, in fact, very soon I'll be hearing that they've already placed order for your father, your mother, your you know, kind of thing. Nigerians is a cruise nation. You don't come into a country like this and you feel like you can prank everybody. We are much. I mean, joblessness everywhere. What are you expecting? Or what were you thinking? What are you guys thinking when you decided to prank us? And the guy that even started this thing first, so what were you thinking when you posted it? You think Nigerians will just sit back and relax? See, I understand that Nigeria is not actually a developed country now. We have bad government and all that. But when it comes to togetherness, we are like this. We fight for each other. So you cannot just come into a country and you feel like, oh, you can use us to catch cruise and all that. My dear, it's not going to go well. It is not. We watch our backs. No mean not we watch our backs. We are our brother's keeper. Because when problem comes up like this, we're always there to stand for each other. We are always there, no matter what. Nigerians are always Nigeria. That's why they call us the giant of Africa. When you see giant of Africa next time, you are not meant, in fact, you're not supposed to joke with us, okay? I just pray this whole saga between South Africans and Nigerians, this boat to boat, like let's go boat to boat. I just hope they resolve it on time, because me, I'm a Nigerian and I don't really want any of this drama because it doesn't make sense, because you are also jeopardizing other people, businesses, and you know, they need to cater for their family and all that. So guys, I just pray this thing gets resolved. Yes, forget all this cruise, but I'm not really enjoying this at all. I'm not really enjoying it. Yeah, so peace out.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. Lẹ́yìn tí gbogbo àwọn nǹkan yìí ń ṣẹlẹ̀, iléeṣẹ́ Bolt fúnra rẹ̀, àwọn tí wọ́n ń ṣàkóso ìrìnkèrindò ọkọ̀ yìí, ìyún ọkọ̀ tí wọ́n máa ń book, tí wọ́n ń order látòrí afẹ́fẹ́, àwọn náà gbégbèsè akin, wọ́n sì wọ́n gbé àwọn ìgbésẹ̀ kan. Wọ́n sọ wípé láwọn agbègbè kan, àwọn agbègbè yẹn tí wọ́n ti rí wípé láti ibẹ̀ ni wọ́n ti ń order Bolt èyí ò ní South Africa, tí wọ́n fi ń ṣe ìparọ́mọ́ni tó fi ń tanni yìí, wọ́n block agbègbè náà wípé wọn ò nílò oore ọ̀fẹ́ àti order Bolt mọ́. Ní Nàìjíríà náà ń bí báyìí, bó bá jẹ́ pé ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ń order Bolt ní láti ìpínlẹ̀ Èkó náà ti ń order Bolt sí South Africa wípé kó lọ ṣe nǹkan láti South Africa tó ti ń order gbá order wo, wọ́n block ti ìpínlẹ̀ Èkó yìí ní Nàìjíríà ń bí báyìí náà. Mo kàn fi ṣe àpèjúwe ni o. Mo kàn ní kí n yànnàná apá abẹ́hùn kó mọ́ dàbí pé iléeṣẹ́ ọ̀hún àwọn náà ò ṣe ìgbìyànjú kankan lórí ọ̀nà àti jẹ́ kí ìwà àbàjẹ́ yìí kó wọlẹ̀. Iléeṣẹ́ yìí gbìyànjú púpọ̀ Wọ́n sì ṣe ìgbìyànjú lórí wípé láti South Africa kò sẹ́ni tí ó lórí ọ̀fẹ́ àti náwó sí Nàìjíríà sọ wípé àwọn fẹ́ ọ́dà nǹkan kan mọ́. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ọ̀rọ̀ tí à ń bá lọ yìí, ẹ jẹ́ kí n tún fi fọ́nrán kan hàn yín. Ẹ jẹ́ n fi fọ́nrán kan hàn yín.
You guys decided to touch the lion's tail. Hey, una no see any other country, African country to touch na Nigeria. Nigeria people, they no dey touch them o. They sabi drag people. They go drag una well well o. Dem go drag una. They go use una take catch cruise. They go use una take create content. The only content I've been seeing on social media is them booking boats. They go book una down. Una no even sabi. You know, the one funniest thing is that you people don't know Nigeria o. Go and ask Ghanaian wetin Nigeria do them. I am not the one o. Yes, I'm in Nigeria, but me, I no follow. And I so much pity for those South African people that will be going to work. How una take come back? Una trek? Nigeria, hey, una don go start wetin una no go fit finish o. Go and ask Yul Edochie wetin dey take am take dey do for inside this Nigeria where e come from. They go drag una like small tiger generator. Hi! I don't know. Even though una go beg our president sef, they no dey listen. Those children wey dey for Nigeria, they no get brain o. They go use una, eh? They go use una take catch cruise. They go use una flog ground. They go use una take do wetin ihe tinker tiri pan. Eh? I'm so sorry for you guys o. I wish you guys well. I pray that this thing will end soon, but it's not going to end. Every content creator must talk about it, and they must make money from it. And the booking continues. Ngwanu, bye. I'm not among them. In case I have South African people here, please. I am not among them. I am a good Nigerian. But I just booked a boat o. I just wanted to test it.
Ṣé ẹ ti rí wípé ibi tọ́rọ̀ yìí wá ń lọ yìí, àìfàìmọ̀ kó má jẹ́ wípé nǹkan tí ó dojú ọrọ̀ ajé South Africa bolẹ̀ rèé? Àmọ́ ohun tẹ́mi rọ gbogbo ọmọ Nàìjíríà ni wípé ẹ mú sùúrù. Bírú ẹ̀ ó bá tiẹ̀ ṣẹlẹ̀, ẹ mọ̀jọ́ ó tọwọ́ wa ṣẹlẹ̀. Láti bí ọjọ́ mélòó kan tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ báyìí, ìròyìn tá a gbọ́ ni wípé kò sórí ọ̀fẹ́ fún àwọn ọmọ South Africa láti book boat mọ́. Ó sì ní wọ́n lára láti rìn láti ibìkan sí ibìkan. Ohun tí mo wá ń béèrè ni wípé kí ló dé tí àwọn ará South Africa tí wọ́n ń fọwọ́ kékeré gbà ńlá? Kí ló dé tó ń fọwọ́ kékeré gbà ńlá? Àbọ̀rọ̀ tí mò ń sọ òye yín ni. Ẹ jẹ́ n fi kinní kan hàn yín bóyá yóò yé yín. Ẹ wo ọ̀rọ̀ yìí. South Africa, Nigeria versus South Africa, 59.89 million people, 153 million. Ẹ gbọ́, sọ ṣeé ṣe? Àwọn èèyàn 59.89 million wọ́n fẹ́ bá èèyàn 300 million jà lórí ẹ̀rọ ayélujára. Ṣó ṣeé ṣe? Ẹni ọ̀hún wá sọ̀rọ̀ ẹ̀ síwájú, ó ní country wey 200 million people no get work but get data. 200 million people ò níṣẹ́ ṣùgbọ́n wọ́n ní data. Ṣẹ̀sì mọ̀ wípé àti ṣe nǹkan ní ò rọrùn, àti bà nǹkan jẹ́ kò sí iye ìgbà. Èmi ò bá fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ South Africa kẹ́ ẹ ronú yín wò dáadáa, kẹ́ ẹ yé ju òkò bàjẹ́ sí ilẹ̀ Nàìjíríà, kẹ́ ẹ padà sí inú ìtàn, kẹ́ ẹ wo bí àwọn baba ńlá baba yín àti Nàìjíríà ṣe ṣe àjọṣepọ̀ tó sì járe sí rere fún wọn. Kẹ́ ẹ wo àjọṣepọ̀ tí ń bẹ láàrin àwọn baba ńlá baba yín àti ìran Nàìjíríà. Èmi ò bá rọ gbogbo àwọn ọmọ South Africa kẹ́ ẹ padà, kẹ́ ẹ lọ wo ìwé ìtàn tàbí kẹ́ ẹ súnmọ́ àwọn tó mọ ìtàn lọ nínú yín. Bàbá Nelson Mandela àti ilẹ̀ Nàìjíríà, ṣe bẹ́ẹ̀ mọ ìtàn rere tí wọ́n jọ kọ papọ̀? Àbí kò yé yín ni? Ẹ jẹ́ mú ẹ̀rí rẹ̀ wá, ẹ jẹ́ fi fọ́nrán kan hàn yín.
Where this comment is coming from. Go and educate video where this elves and find out what look at the video where this comment is coming from. Go and educate yourselves and find out what Nigeria has done for our country.
Ṣé ẹ ti gbọ́? Wọ́n ní kẹ́ ẹ lọ wádìí, ẹ lọ wádìí, kẹ́ ẹ sì fúnra yín ní ìmọ̀ ìjìnlẹ̀ lórí bí Nàìjíríà Tó ṣe ran ilẹ̀ South Africa lọ́wọ́.
Go and read up on the history. Nigeria spent $61 billion, billion with a B, to help liberate our people from 1960 to 1995. In those 35 years, Nigeria spent $61 billion, people.
Ẹ wo ìgbìyànjú tí Nàìjíríà ti ṣe lórí South Africa, ṣé nǹkan tó yẹ ká fi gbà padà lọ́wọ́ wọn rèé? Ẹ wo iṣẹ́ takuntakun tí Nàìjíríà ti ṣe lórí South Africa, ṣé nǹkan tó yẹ kó fi sọ fún wa rèé? Ilẹ̀ South Africa hàn, ohun tẹ́ ń fà lẹ́sẹ̀ ìyapa yín ò ní kà, torí pé ẹ fẹ́ fojú olóore yín gúngi. Ìka tó ń fún yín lóúnjẹ lẹ fẹ́ géjẹ yìí.
Listen, we're not talking rands here, we're talking dollars. They also issued us passports when we needed it. You know what? I will just show you. You can go to the archives yourselves. You can do the history yourselves. From 1960 to 1995, Nigeria spent over $61 billion to support the end of apartheid. And this is according to the South African Institute of International Affairs. This is coming from our archives. This is the same Nigeria that set up the Southern Africa Relief Fund. The same Nigeria whose civil servants and public officers made a 2% donation from their monthly salary. And the same Nigerian students that skipped their lunch to make donations. And by June of 1977, in just 6 months, look at that, look at that, they were able to contribute $10.5 million. They called it the Mandela tax. And you want to know something? If you read the history, they were so proud to be contributing towards it. That's why kids in schools were skipping their lunch to be able to contribute to this fund. This is the same Nigeria that allowed our South African students, our South African people to come over and study for free. For free. They welcomed our exiles as well. Thabo Mbeki was able to benefit from Nigeria. This is the same Nigeria that issued, their government issued more than 300 passports for our South African citizens. The same Nigeria that lobbied for the creation of the United Nations Special
Àríṣe láríkà, àríkà sí ní baba àrègún. Gbogbo àwọn nǹkan tí ilẹ̀ Nàìjíríà ti ṣe fún South Africa rèé. Kí South Africa náà bóde kán wá kà á ohun tó ti ṣe fún wa. Nínú ohun tó ti ṣe fún wa náà ni wípé wọ́n ti purọ́ mọ́ wa lórí ọ̀rọ̀ oògùn olóró, wípé ọmọ Nàìjíríà gbé oògùn olóró wọ South Africa, tó sì jẹ́ pé irọ́ ni. Àwọn ọmọ South Africa, àwọn náà ló rán dàn wọ́n lọ́jọ́ náà lọ́hùn-ún. Nínú tílẹ̀ Nàìjíríà ní ẹ̀ tí ilẹ̀ South Africa ti ṣe fún ilẹ̀ Nàìjíríà náà ni wípé wọ́n ti fi ọrọ̀ ajé ọmọ Nàìjíríà tí ń bẹ lọ́hùn-ún, wọ́n ti fi ṣòfò. Wọ́n da gbogbo ọjà wọn nù, wọ́n bà dúkìá wọn jẹ́. Nínú ohun tí ọmọ South Africa ti ṣe fún wa ní Nàìjíríà, òun náà tún ní ìṣẹ̀lẹ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Ilẹ̀ South Africa, ẹ já ronú yín wò ká ẹ má fi gígùn olóore yín lójú. Àbẹ́ ẹ̀gbọ́n tọmọbìnrin yìí wí ni, ṣe bára yín ni, ṣe bọ́mọ ọ̀dọ́ yín lọ́hùn ni. Kí ló dé tí gbogbo yín tí ẹ jìnnà sóòótọ́ tó jẹ́ wípé irọ́ lẹ mọ́ ń lé mú kiri? Ẹ jẹ́ kí n jẹ́ ẹ wo fọ́nrán ọ̀hún síwájú díẹ̀ sí i kẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu ọmọbìnrin yìí ká tó mú ètò yìí wá sí parí.
Committee Against Apartheid. If you don't believe me, go through the archives. Go and do your fact check. Because the history is there, the research is there, it's even coming from our own people. It's all there. I stitched this in my last video. Oh, and this thing of Nigerians are bringing the drugs to our country. Please show me. We recently had a massive drug bust, a 2 billion rand drug bust. And show me the Nigerian. Let's play Spot the Nigerian. Please show me where there is a Nigerian in sight. Because y'all are very quick to talk about how, oh, they're bringing in the drugs to a country. Where? Because this thing of drug smuggling, this thing of child trafficking, it is not something specific to Nigerians. Not even close. Because in this picture, it's two South Africans, one of which is a descendant of, we won't go there, and two Mexicans, and there was a fifth suspect that recently came out. There is not a Nigerian in sight.
We have just played Spot the Nigerian. Do you see a Nigerian in this? No. Unspeakable. The hate. The hate for the descendants of our liberators. But y'all are comfortable with the descendants of colonizers, which we should be, right? We've got into a place where it's like, okay, this is the reality. We're going to make it work now. Because we as people of color are the bigger person and we will choose peace. Or at least I was under that impression in the beginning. But then I've also come to realize that no, it actually had nothing to do with that. It had to do with force. This is what the government chose for us, and therefore we will follow through. And maybe that's what is necessary. Because some of y'all can't think for yourselves. You just need to be led by a shepherd or led because you are sheep in your hatred. You have gone and destroyed this woman's life and her family, and you are so happy about it.
Ẹ wò ó, ẹ jẹ́ ká fi mọ́ báyìí torí wípé a nítorí àròjàlè ká jẹ́ kí itọ́ tán lẹ́nu. Ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ fún gbogbo ṣebiṣebi àti ṣèkàṣèkà ayé wípé ẹ jáwọ́ nínú ìwà ẹ̀ṣẹ̀ tí ò lérè. Àrẹ̀mú Olúwadámiláyé lórúkọ tèmi. Èèyàn kan ò ní lọ lébọ̀ kó ṣe wàhálà títí títí kó repo sínú mọ́tò, kẹ́ ẹ wá order Uber rẹ̀ kó mọ̀ rìn kiri gbogbo inú ìgboro. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé nílẹ̀ wa Nàìjíríà tá a wà yìí, hold up wà lápá àwọn apá abìkan tó jẹ́ wípé ó lè yọyún nínú abiyamọ. Kó wá ṣe gbogbo wàhálà yìí tán, kẹ́ ẹ wá cancel trip yẹn, kẹ́ ẹ lẹ́ẹ̀ lọ mọ́. Meanwhile, ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ order Uber, ẹ̀ ní ìdí ẹ̀, ẹ wà nílùú ibìkan, ẹ̀ ń dàlú ibìkan rú. Ẹ̀yin ọmọ àtòkò wa balẹ̀ jẹ́, ẹ mọ́ kíyè sára. Yín sì máa fàsìkò yìí sọ fún gbogbo àwa tá a jọmọ Nàìjíríà náà pátápátá táwa náà máa ń wúrú ìwà àbàjẹ́ náà, àtẹ tó ń tajà ni àtẹ tó ń rajà, torí nílẹ̀ wa Nàìjíríà náà ó ṣeé ṣe ká rírò àwọn ìwà àbàjẹ́ báyìí. Kì í tiẹ̀ ṣe kó ṣeé ṣe, ó wà ní. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ rèé: ẹlòmíì ó order product kan online, yóò sọ pé pay on delivery lòún fẹ́ ṣe. Bó bá wá dé ibi tí wọ́n ti fẹ́ gba ọjà ọ̀hún, kò sí ní tó fẹ́ fi ṣe o. Àwọn tó lọjà tó bá gbé débẹ̀, wọ́n á rí i pé fake address ni. Àwọn tó lọjà tó bá gbé débẹ̀, wọ́n á rí i wípé fake address, ẹni tó order nǹkan kò sí níbi tí wọ́n lọ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, ó wà lọ́dọ̀ ẹni tí ń tajà, ó sì wà lọ́dọ̀ ẹni tí ń rajà. Àwọn tí ń tajà náà, àwọn náà mọ̀ hùwà bàjẹ́. What I order versus what I got. Ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ẹ máa fi sójú òpó ayélujára wípé ń tà. Bí wọ́n bá wá order rẹ̀ tán, tí wọ́n sanwó tán, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ẹ máa gbé wá fún wọn. Ṣé wọ́n sì ti sanwó? Kò sí ọ̀nà tí wọ́n lè gbà padà láti gba owó wọn. Torí ìdí èyí ni mo ṣe ń sọ wípé ẹ jẹ́ á jáwọ́ nínú àwọn ìwà burúkú tó lè sọ orílẹ̀-èdè wa lórúkọ kórúkọ. Ẹ jẹ́ á jáwọ́ nínú àwọn ìwà burúkú tó lè ba ọmọlúàbí wa jẹ́. Ẹ jẹ́ á jáwọ́ nínú àwọn ìwà burúkú tó lè sọ àwa fúnra wa lórúkọ tí ìyá àti bàbá ò sọ wá. Àwọn ìwà tí kì í jẹ́ kí company èèyàn ó gòkè, torí iléeṣẹ́ tó ta nǹkan tí a ò ohun tá a béèrè tó jẹ́ pọ̀tọ̀ ní nǹkan tí wọ́n tà fún wa nínú iléeṣẹ́ ọ̀hún, bó bá dijọ́ mi à ní béèrè nǹkan kan lọ́wọ́ wọn mọ́. A wá dàbí wípé ọrọ̀ ajé ò lọ òkè mọ́. Bíbẹ̀ sì rèé, àwa fúnra wa là ń fọwọ́ ara wa ba ọrọ̀ ajé ara wa jẹ́. Ilẹ̀ South Africa, mo mọ̀ wípé ìtẹ́ ẹ̀sẹ̀ yóò kọ́ ẹ̀yin náà lọ́gbọ́n, ẹ̀ ní jẹ́ serú ẹ̀ mọ́, ẹ̀ ní dáṣọrú ẹ̀ ṣòro. Ẹ wò ó, ohun tó bá wù yín lẹ lè mọ bájọba fà láàrin ara yín ni. Ṣùgbọ́n innocent Nigeria, direct innocent Nigeria, bẹ́ẹ̀ bá nàka àbùkù sí, àwọn ọmọ Nàìjíríà ò ní gbà. Lágbára lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, èmi àti yín àní ṣìṣe o. Àrẹ̀mú Olúwadámiláre lórúkọ tèmi lẹ́ẹ̀kan sí ẹ tún mọ̀ bá mi pàdé nígbà míì lórí ìkànnì, lórí kókó ọ̀rọ̀ míì. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa o.